Ọmọ Yorùbá, ariwo tó lóye Sunday Igboho pa láti jọjọ́ yìí, ohun tó ń torí ẹ̀ pariwo, ó ti ṣẹlẹ̀. Ẹ̀yin ará bí ẹ lè fẹ́ forí burúkú yín fi kó bá tiwa. Ọmọ Yorùbá, ẹ bá pín fídíò, ẹ pín, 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 ẹ pín. Ó ti ṣẹlẹ̀. Ohun tá à ń torí ẹ̀ pariwo láti jọjọ́ yìí, ẹ́ ó ti ṣẹlẹ̀. Títí ní ló kù ó wọlé Yorùbá tán, ó yá, òun rèé. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ káàárọ̀ oòjíire, ọmọlúàbí, ọmọ aládé, ọmọ Bàtálá, ọba àtàṣe, ọba takuntakun, ọba ìdìbò. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Àwọn Haúsá ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Fúlàní allegedly. Kódà fídíò evidence wà tí màá fi hàn yín nísìn báwọn Haúsá ṣe ń lé àwọn Fúlàní, bọ́n ṣe ń kó ẹrù wọn in thousands tó ń fi ilẹ̀ Haúsá sílẹ̀, tí wọ́n ń kọrí sílẹ̀ Yorùbá. Mo máa fi fídíò yẹn hàn yín báyìí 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 báyìí. Ara àwọn nǹkan táwa rí leléyìí tá a fi ń pariwo pé kó jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. Nísìnyìí, níbo la mọ̀ tó ń bọ̀ nílẹ̀ Yorùbá yìí? A ti rẹ́nìkan tó sọ pé Ọ̀ṣun ló ń bọ̀ lọ́dọ̀ Olúwo, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé Olúwo àti Mufti Ìwó, àwọn ni bàbá ìsàlẹ̀ àwọn olórí burúkú ọmọ karambání tí wọ́n ń ṣàwọn iṣẹ́ tó ń ṣe nílẹ̀ Yorùbá yìí. Kódà wọ́n ní tọ́ba tí Fúlàní bá tún ti pa anybody tàbí tó bá ti jí anybody gbé, tó máa gbé wọn lọ sí palace Olúwo, because gbogbo ara rí, gbogbo ara rárá tí Olúwo dá, tó bá ń pèèyàn ní abì fún ràdàràdà, tìgbà pà fún ẹ̀ mọ́ ni. Ẹ wo ohun tí Emir Olúwo ń ṣe, tí Emir Ìwó ń ṣe. Torí èmi ò lè pè é lọ́ba, mi ì lè pè wọ́n lọ́ba Ìwó, màá pè wọ́n ní Emir Ìwó. Nígbà tí wọ́n ń pa àwọn èèyàn, tí gbogbo ilẹ̀ Yorùbá ń gbóná gbọ́n tó gbóná jọjọjọjọjọjọ, ìgbà yẹn lẹ lọ fẹ́yàwó tuntun, ọmọ Fúlàní, ọmọ àdúbàyàwó àbí kí lorúkọ ẹ lọ fẹ́ ọmọ ẹ̀, Fúlàní pọ́nbélé, nítorí power, nítorí agbára, nítorí owó, nítorí recognition. Kẹ máa rìn kílẹ̀ máa wọ́. How far? Ẹ lọ bèrè àwọn tó wúrú àtẹwù yìí láyé àtijọ́, tó wù nílé ayé àná. Ẹ lọ bèrè ohun tó gbẹ̀yìn wọn. Àwọn Fúlàní náà ló padà gbẹ̀mí wọn, ló padà gbẹ̀mí wọn. Ẹ fi ti Àfọ̀njá fi kọ́gbọ́n, bàbá wa Àfọ̀njá, ẹ fi tí wọn kọ́gbọ́n. Àwọn ò tẹ̀ tún ṣe tó tẹ̀yìn ṣe. Ẹ sì yẹn ìyẹn lọ. Àwọn èèyàn pariwo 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 pariwo. Ìgbà tó yá tí wọ́n rí pé irú èèyàn tẹ́ jẹ́ nìyẹn, kí ló ṣe? Wọ́n fi yín sílẹ̀. Wọ́n padà wá realize pé máa ń mugbó, pé so kò possible kẹ́ kí ọba tó mugbó kí rònú ẹ̀ kó papọ̀ pẹ̀lú títí ará ìlú tàbí kó papọ̀ pẹ̀lú àwọn ọba bíi tiẹ̀. Ẹ wò ó nà, ẹ̀yin nìkan lẹ̀ ń dá ṣe dáyé ilẹ̀ Yorùbá. Bọ́n ṣe ọba kanṣu kan ò ní pè yín sí, bọ́n ṣe wọ́n ṣe àwọn ò ní pè yín sí. Wọ́n rí i pé wọ́n ti rí i pé ẹrú Lárúbáwá àti ẹrú Fúlàní ní. Now, ọmọ Ìwó, bóyá ẹ̀mọ tó ń bọ̀ nílẹ̀ yín, màá fi fídíò kan hàn yín nísìn, ẹ̀rọ àwọn tó ń bọ̀ ní Ìwó. Ṣùgbọ́n dákẹ́ sí ẹ̀ sọ̀rọ̀ torí pé kò tí ì fẹjú tán. A gbọ́ tí òpònú kan sọ̀kọ̀ kan tó ní àwọn Fúlàní band, àwọn terrorist, pé wọn ò lè ever wá ká, wọn ò lè ever attack Ìwó, pé because Olúwo àti Mufti Ìwó, wọ́n ń ṣe nǹkan tó fẹ́. Ẹ máa tanra yín, àṣà máa fún yín láyé. Irú ìrẹ́pọ̀ wo ló fẹ́ wà láàrin Olúwo àti àwọn Fúlàní tó fẹ́ tó di ti Àfọ̀njá àtàlímì? Kò sí. Níbi tí Àfọ̀njá àti Álímì tí wọ́n close dé, Álímì tún máa ń tẹ̀lé Àfọ̀njá lọ jagun láyé àtijọ́. Ṣé ìsíyìí tí gbogbo àwọn òfin tọ́ra wa mọ́, ṣé ìsìn wá ní Fúlàní àmúyín bí ọmọ ìyá dé play? Àánú yín ṣe mí. Mo kàn bẹ̀ Ọlọ́run pé ní tọ́wọ́ máa ṣe màmá ẹ fún yín, ká wà láyé, ká wà láàyè, ká wá sọ fún yín pé ṣé a ò sọ fún yín.
Ká lè sọ wípé ṣé a ò sọ fún yín bàbá pé ohun tó máa gbẹ̀yìn rèé. Fẹ́yìn tẹ́ bá tí rí fídíò yẹn, ọmọ Yorùbá, àwọn Fúlàní ti ya wọlé Yorùbá bíbà, wọ́n ti ya wọlé bí omi, thousands allegedly. Máa fi fídíò yẹn hàn yín, tó bá dàbí irọ́, fídíò ọ̀hún rèé, ó yá, ẹ wò ó.
Láti bo lẹni wọ́n ti wọlé bọ̀?
Láti wọ́n ti gba Zukuru wọn láti yẹ wọ́n ti gbìyàwó wọ́n ti gbéra, wọ́n fẹ́ láti Kébì ni wọ́n ti wọ Niger.
Ògbómọ̀ṣọ́ wọ́n sì ń bọ̀.
Wọ́n ti ń bọ̀ sí, wọ́n ti fẹ́ wọ igbó tó wà lábì láti ibi ìwọlẹ̀ igbó yẹn ń bẹ láti Zukuru mọ́ igbó yẹn lọ wá sí Ìgbẹ́tì. Àwọn tí ẹ ti wọ ọmọ wọn sì wọlé mẹ́lẹ́ 300. Àwọn eléyìí sì máa ń pààyàn tí wọ́n ní burúkú. Ẹ dákun, bá pariwo ẹ̀ táyé kan sì mọ ìgbẹ́ tábà pé ẹ dákun.
Bóò lẹ ṣe mọ̀ yún?
Now, ẹ dákun. Alhaji Mufuta ò ní sọ̀rọ̀ láti Kòtàngórá.
Ẹ bóò lẹ ṣe mọ̀?
Àfọ̀rọ̀tà Ìtìjáni.
Ẹ ló ẹ ló.
Hello sir.
Bóò lẹ ṣe mọ̀?
Àwárí wọn báyìí ní gbogbo àwọn ìwà tẹ́ ń gbẹ́ gbèríko ní ti sálà nígbà tí wọ́n kọjá lọ.
Wọ́n sáwọn èèyàn yín ní gbèríko?
Bẹ́ẹ̀ ni, kódà yìnbọn pa àwọn kan ní ẹlẹ́gbẹ̀ẹ́ ìjọ mi báyìí lánàá.
Ní agbègbè wo wọ́n ti sáyẹn?
Ní ìrìjò ní Niger State mi báyìí lẹ́gbẹ̀ẹ́ Kòtàngórá.
Ọ̀nà Ògbómọ̀ṣọ́ wọn wá darí sí?
Wọ́n ti kọjá sí Ojúkúrú mọ́, wọ́n fẹ́ wọ igbó rìsáàfù yẹn, igbó rìsáàfù yẹn lọ káyò mọ́ tí ń bọ̀ sí Gbẹ̀tì.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ọ̀rọ̀ yín tẹ́ ẹ bá wa sọ yìí sáà lè gbé sórí social media kí gbogbo ayé ọgbọ́?
Ẹgbẹ́ soso ẹgbẹ́ síbẹ̀ o, gbogbo ayé gbogbo ayé lọ́mọ gẹ́gẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ ságẹ́ ló ti gbé síbẹ̀ rẹ́gẹ́dẹ́ gan ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ dákun pa wọn mọ, ẹ dákun wọn mọ lónìí alọ́ sọ wọn lẹ Yorùbá o, àní dààmú o.
Àmín, àmín. Kí ló kọ́ tẹ́ gbà wọn yẹn?
Àwọn Lákúráwá, Lákúráwá, Lákúráwá.
Lákúráwá ló kọ́ tiwọn?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ aṣáánú wa o.
Àmì o, àwọn tí àwọn kan mọ́ pààyàn tẹ́lẹ̀ tí wọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ti wọgbó láti Zukuru mọ́ báyìí, wọ́n ń bọ̀ àsọ́nà káyọ̀ mọ́ ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ náà lòdì Gbẹ̀tì. Ló dọ́nà òròdà òṣìṣẹ́ tẹ́sí kó yẹn jò ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tó wọ́n ti àwọn náà tún wọlé sílẹ̀ Yorùbá báyìí o, kọ́ lọ́kọ́ ṣàánú wa o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Máa fi tó àwọn agbófinró létí gan ní ìsìn.
Ẹ dákun, ẹsẹ̀ Ọlọ́run ṣàánú wa náà.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Kí lẹ rí inú fídíò yẹn? Ṣẹ́yìn náà tí ọ̀tẹ̀ rí inú fídíò yẹn? Ohun tó ń kú bọ̀ ní Yorùbá nìyẹn. Ultimatum táwọn Haúsá tó fún àwọn Fúlàní ó ti pé, wọ́n sì ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú àwọn Fúlàní, débi wípé àwọn Fúlàní tó ń jíyàn gbé tẹ́lẹ̀, nísìnyí àwọn Haúsá wọ́n ń wọ Fúlàní community, wọ́n ń ṣe ṣégè fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sá kúrò ní ìlú. Màá tún fi fídíò kan náà wọ̀nyí lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Sókótó lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ní Sókótó. Àwọn Fúlàní ajínigbé agbénipa, wọ́n ti pàṣẹ fún gbogbo ará ìlú, wọ́n ní kó fi pé ìwọ tó bá ti ní ṣe Fúlàní, ó yá, fi Sókótó lẹ̀ nísinsìnyí, fi ilé ẹ lẹ̀, fi ọ̀nà ẹ lẹ̀, fi business ẹ lẹ̀, kó sáfẹ̀mí ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn máa dúnbù ẹ̀ bí ẹran. Kò sí àní-àní níbẹ̀, fídíò evidence wà. Èmi mo ti máa ń sọ fún yín pé kan wà kẹmọ̀ kó wà ní. Wọ́n ní láti máa sọ fún àwọn olùgbé ìlú, àwọn aráàlú, kó filẹ̀ wọn sílẹ̀, kó fi property wọn sílẹ̀. Èyí tí ó bá ti ṣetán láti fi sílẹ̀ nu wọn, á fi kú ṣèfàjẹ́. Ta ló wá fẹ́ kó pa òun torí pé torí pàdí tí èèyàn lè gbé lọ sọ́run? Sultan Sokoto dẹ̀ wà ń bẹ̀, kò sọ kankan. Bóyá arọ́ gan tiẹ̀ ní fídíò yẹn, ó jẹ́ kí Sultan Sokoto jáde láti wá sọ pé lóòótọ́ ni o, irọ́ ni o, but he said nothing. Àbẹ́fẹ́ sọ fún mi pé fídíò yẹn AI ni? Ẹ wò ó náà, tó bá dàbí irọ́, ẹ wò ó.
Wallahi ka gane su, abun sai dai a ce inna lillahi wa inna ilaihi raji'un. Allah ka tausaya mana kawai, mun muna cikin ƙalubale.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Ṣe ti rí fídíò ti Sokoto yẹn? Can you imagine n tó fẹ́ ṣe fún wa, n tó ń plan fún wa lẹ̀ Yorùbá nìyẹn? Bọ̀ báyìí báyìí, wọ́n fẹ́ wọlé sí wa lára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnu gbogbo àwọn àgbààgbà Yorùbá ti ṣọ̀kan. Ẹni tẹ́ ẹ̀ bá ti rí kó bá àwọn àgbààgbà Yorùbá ṣe, tí ó bá Ìgbòho ṣe, tí ó bá Akíntóyè ṣe, ẹni yẹn wọ́n ti sideline ẹ̀, tó pé kí ni, ọmọ àlè ní wíyàn bẹ́ẹ̀ máa jẹ́. Kò ń ṣara wa, it's never part of us, kò kí ń ṣe ara wa, torí ẹni tó bá jẹ́ ara wa, ó máa cooperate pẹ̀lú nǹkan tá à ń ṣe, Kò ní máa gbógun ti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá tàbí kó máa gbógun ti oríire àwọn baba ńlá baba wa. Now, àwọn eléyìí tó wọlé nísìnyí, ẹ sọ fún mi, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe láti máa fi jẹun? Ẹ wo bọ́n ṣe kó ẹrú tó, ẹ mọ̀ pé wọ́n ṣìdí wọn pátápátá níbi tí wọ́n ti ń bọ̀ ni. Nǹkan yìí ti ṣẹlẹ̀ rí ní Central African Republic, ó ṣẹlẹ̀ ní Mauritania, tó jẹ́ wípé allegedly history tá a gbọ́ ńbẹ̀, ìwé tá a kà lóríṣiríṣi pẹ̀lú àwọn fídíò documented video tá a wò, ó jẹ́ ká mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó ti ṣẹlẹ̀ rí ní Central African Republic, but wọn ò káwọ́ gbéra, wọn ò dákẹ́, wọn ò bu ẹnu, wọ́n pariwo síta. Oríṣiríṣi àwọn international communities, wọ́n dẹ̀ send àwọn army síbẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tó bad, wọ́n fọ̀lú yẹn mọ́. Àwọn Fúlàní tí wọn ò rí pa nígbà yẹn, àwọn lẹ rí tó ń bímọ, tó ń spread káàkiri nísìnyí. Tẹ bá lè wò dáadáa, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, Burkina Faso pa wọ́n bígbà tó bá pa eṣinṣin, nǹkan kò lè tìdí ẹ̀ yọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn army Burkina Faso tó máa wọnú igbó, táwọn Fúlàní terrorists tó máa ambush wọn, kò sí irú ẹ̀ mọ́, because 24 hour satellite, ultra satellite, satellite tó jẹ́ pé ó wà very very powerful, tó ń view gbogbo inú Burkina Faso. Tábẹ́rẹ́ lásán bá jáde, tó bá jábọ́ láti inú aeroplane ní Burkina Faso, wọ́n á sọ ibi tó wà fún yín. Wọ́n ti ní situation room. Ṣé Nàìjíríà ní situation room? No. Tó bá tiẹ̀ wá ní, ṣó function? The answer is no. Tó bá ní, is it functioning? No. But Burkina Faso ní, ó dẹ̀ tún function. Òun lẹ ṣe rí pé nígbà táwọn terrorists tó attack Burkina Faso, Ibrahim Traoré kò rán kọjá drone méjì àbí mẹ́ta. Ó ní kó má wọ, ó ní Kenya má lọ bẹ̀ o. Ó dẹ̀ gbé fóònù látòrí fóònù ìdí technology ìyá wèrè. Ṣé fóònù wọn pè ní àbí tablet? But tó sábà pé mobile something ni. Wọ́n dẹ̀ gbé pẹ́pẹ́pẹ́pẹ́ pépépé, àfi kòbà gàlà kòbà gàlà. Nínú drone mẹ́ta tó lù, méjì ń ju àdó olóró sílẹ̀, ẹyọ kan ó yin ọta AA anti-aircraft. Ṣe mọ bí ó ti máa ń gùn, tó máa ń fẹ̀, tó máa ń tó ìtì ẹ̀ ní, tó jẹ́ pé tó bá jù sára plane, á di lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa já lẹ́sẹ̀kẹsẹ̀. Ká má tí wàá sọ pé wọ́n máa yìn sáwọn from latitude òkè, wọ́n máa yìn sáwọn tó wà nílẹ̀, wọ́n á fọ́ pẹ́rẹpẹ̀rẹ nígbà tí adìẹ, nígbà tí kọ́ọ̀pù tó bá ti pọ́n tán pátápátá, tó wá mú tó jù sókè, tó ṣe pọ̀, á fọ́ ni. Burkina Faso pa about 95% àwọn tó ìtó escape nínú wọn, sá wọ Ghana. Kí ló tún sá wọ Ghana? Kí ni Ghana náà ṣe? Ẹsẹ̀kẹsẹ̀, gbogbo ibi tí wọ́n receive intelligence pé wọ́n wà, Ghana send àdó olóró síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ neutralize gbogbo pátápátá, and the peace in Ghana is got restored. Why can't Nigeria do the same? They cannot do it because there are some people that are the major driver of Nigeria. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe báyìí, ká máa wo ohun tó ń lọ. Mo lè mò ń fọwọ́ sọ̀yà fún yín wípé ọmọ yín, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n sì wà lórí ọwọ́ tí wọ́n wà. Àṣírí mẹ́nu ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn bàbá wa lọ́kùnrin, ẹ̀yin tẹ́ bá tí wò last video tí mo ṣe, ẹ lọ wò. Àwọn bàbá wa, wọ́n ti dúró tán. Wọ́n dúró débi pé wọ́n tún sọ pé ìrù ẹkùn or nothing. Wọ́n ní ìrù ẹkùn nìkan ló jẹ́ security táwọn nígbàgbọ́ nínú ẹ̀. Ìrù ẹkùn nìkan ló ṣe gbẹ́kẹ̀lé. Ìrù ẹkùn nìkan ló ṣe fọkàn tán. Àwọn bàbá wa, wọ́n sọ̀rọ̀ sókè. Àwọn bàbá lọ́ba lọ́ba and some other traditional leaders came together and what? Wọ́n ṣèpàdé, wọ́n lè give order to that. Gbogbo ara gbọ́dọ̀ tó bàbá Ọ̀ọ̀ni ìjà sọ níjẹ̀rin.
Bàbá ò sọ bẹ́ẹ̀ rí fún wa. Pẹ̀lú sọ fún yín wípé àwọn bàbá wa náà mọ̀ pé red light ti fẹ́ tàn. Tó bá dẹ̀ ti tàn bẹ́ẹ̀ yẹn, má yẹ kó bá ẹ lójijì, dira. Ìwọ tó bá mọ̀ pé o ò lè dira, o ò fẹ́ be part of the world, then leave Nigeria and go to other neighboring country. Láti ibẹ̀ kó máa mọ̀ nǹkan tó ń lọ. Àwa máa wà Nàìjíríà live and direct. Ẹ kúkú mọ̀ pé àwọn ò fẹnu ṣe. Olóyè Ìgbòho bá ń lọ wájú, màá máa tẹ̀lé wọn lẹ́yìn ni. Yes, gbogbo yín lẹ mọ̀ pé Masbi TV ń ṣọ̀lẹ. Tá bá yọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí financial issue tó pọ̀ tó pọ̀ tá ní máa ní ló fà á tẹ̀ fi gbogbo àwọn ibi tí ó yẹ kí n wà. Ẹ mọ̀ pé ẹni tó bá ti involve Olóyè Sunday Igboho, mi kì í fi ń ṣeré because bàbá tèmi ni wọ́n. Lóòótọ́ a jọ ń sùn, a jọ ń jí everyday, but tó bá fẹ́ jáde bẹ́ẹ̀ yẹn, ó dáa kémi náà k'Ọlọ́run ṣàánú mi, k'Ọlọ́run ṣíjú àánú wò mí. Bí ilé ọ̀sán bá ṣe ń lọ wájú, kí mọ́tò tèmi náà máa tẹ̀lé wọn, kò bá jẹ́ Sienna, kò bá jẹ́ èmi àtàwọn crew mi, so that a lè máa wà ní everywhere tó lóyè bá ń wà. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ lè máa rí wa wò. Ẹ ṣe ń rí mi wò tẹ́lẹ̀. Ṣé mọ̀ pé nísìnyí system ti change? Yes, system ti change. Kò ṣe pé mo ní mi l'access wọn mọ́ o, no. But lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, àwọn security ni wọ́n jọ ń rìn. Àwa tá a jẹ́ media, ẹ̀yìn la gbọ́dọ̀ wà, so that a lè máa give report bí nǹkan ṣe ń lọ. But ṣé mi media tí mi ò mọ̀ kí mi tiẹ̀ lọ́tà Nàìjíríà níbi tí màá ní tí mi ní táyà, màá ní mo fẹ́ màá ní fẹ́ kó bí ẹ̀mí ṣe pariwo láti jọ ní iná wa, ẹ support mi, ẹ má wò mí níran, ẹ má wò mí ràn. Tilé mo pariwo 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 tí mo dà àṣewọ́n almost 200,000 báyìí, mo fi balance ọ̀rọ̀ owó ilé yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti gbà ká kó wọlé síbẹ̀, wọ́n ti gbà. Ọlọ́run ló kù tí ó dojú tì yàn. Àìtí balance wọn three something ìyẹn náírà tí màá ṣiṣẹ́ ṣiṣẹ́ fà tí màá lè fi san lọ́sùn. Now, ẹ jẹ́ ká tún fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ Yorùbá, ẹ lọ dira, ogun ti dé. Ah! Ogun ti dé o, ogun ti dé o. Mo ti fi àwọn fídíò kan hàn yín sẹ́yìn sẹ́yìn kẹ́ lè mọ̀ pé mi ò parọ́. Ẹ jẹ́ tún tún fídíò yẹn kí n tún mú lára àwọn fídíò yẹn kí n tún tún play fún yín, but màá yọ sound ẹ̀ torí màá kọ́kọ́ play ti Sókótó fún yín, torí tí mi bá yọ sound ẹ̀, ó ṣeé ṣe kí ó lọ fún mi ní problem. Ẹ jẹ́ kọ́kọ́ wò ná tó bá ṣe play pẹ̀lú sound. Ó yẹ jẹ́ ká wo fídíò. Ẹgbẹ́ kọ́ sókè, Sókótó lọ́kọ́ sókè ìfẹ́ rí. Ẹ pé Sókótó lọ́kọ́ sókè lọ́wọ́ lè ṣàlàyé. Sókótó lọ́kọ́ sókè.
Life Terrorists I want to inna lillahi wa inna
Àti ẹgbẹ́ tó bá gbọ́ Haúsá tó translate ẹ̀ fún yín.
Kuma sun samu kuma sun kai.
Ẹ̀rí Sókótó. Mo ti fi hàn àwọn èèyàn síwájú tẹ́lẹ̀. Ṣé ẹ̀ rí? Màá ka headline tó wà níbẹ̀ fún yín. Right up tẹ̀lé, màá kà fún yín. Ṣé ẹ̀yin náà rí? Wọ́n fi ilé àtọ̀nà wọn sílẹ̀, wọ́n sá lọ. Ẹ jẹ́ kí n ka ohun tó wà, caption tó wà níbẹ̀ fún yín. Wọ́n ní in the northern part of Nigeria, the Fulani terrorist group have told the indigenous Hausa tribe in Sokoto to leave Sokoto or be Jumbu. Mi ò fẹ́ sọ Jumbu yẹn lóyìnbó torí òfin orí ìkànnì tá a wà yìí. Wọ́n ti gbàbọ̀dè gan fún wa débi pé wọ́n fẹ́ ká gbé anything, wọ́n fẹ́ jẹ́ káṣírí Nigeria government tú. A lot of things ni wọ́n cancel fáwọn tá a wà ní Nàìjíríà. You get that? Now, ẹ kí n tuntun mú. In the northern part of Nigeria, Fulani terrorist group have told the indigenous Hausa tribe in Sokoto to leave Sokoto or being rẹ́ lọ́rùn. See them leaving their communities for Fulani terrorists. Can you imagine? Can you imagine? Ilẹ̀ wọn ni o, kò ń ṣe ilẹ̀ onílẹ̀ o, kò ń ṣe pé wọ́n lọ yábẹ̀ gbé o. Orírun wọn, ẹ wo bọ́n ṣe ṣí wọn nídìí. Ta ló wá sọ pé tí bàbá gbọ́ra wọn ní ṣáwa náà possible dáadáa tá a bá gbọ́ra wa? Àwọn Haúsá náà ṣẹran rírọ̀, ṣùgbọ́n oògùn abẹnú gọ̀ǹgọ̀ táwọn bàbá tiwa tó ti ń lò láti ayédáyé, ọgbọ́n ọdún tó ń dá ìjẹta pa Fúlàní ká wa rí, àfi tó bá gbàbọ̀dè lọ́wọ́ wa, àbí tó bá jẹ́wọ̀, àbí tó bá lọ lu kúdéré. Ohun tí Ìgbòho ń pariwo rèé tó lórí burúkú Buhari ní kó lọ pa wọ́n mọ́lé. Ohun tí bàbá Akíntóyè béèrè rèé tó fi tí wàhálà fi tí wọ́n fi dá wàhálà lẹ̀ sí bàbá Akíntóyè lọ́rùn. Ohun tí bàbá wa Gani Alágbàlá tó ń pariwo rèé, ìyá wa Kẹ́ńtò Sìgì Àdùbí, ìyá wa Mọ́mí Ọláoyè, Ajákun Àrà, Masbi TV, Lady K, àwọn tí bàbá wọn wá mi kọ́ sí comment tó máa dárúkọ wọn kó má fa ìkùnsínú. Torí àwọn kan máa ń kọ ọ̀kan sórí comment mi, wọ́n á ní kí tèmi máa ń dárúkọ àwọn media tí mo mọ̀, mi kì í dárúkọ ẹnìkan, wọ́n mi ń dárúkọ lágbájá, mi ì lè dárúkọ ẹni yẹn torí pé kí ni, torí pé mo lè má rántí, tàbí ká sọ wípé torí pé a ò kì í ṣe ọlọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ò bá jọ ọlọ́rọ̀ lèèyàn máa ń rántí ẹ̀ tàbí nǹkan bẹ́ẹ̀ ṣá. So now, ẹ̀yin tẹ̀ ń kọ comment, mo fọlọ́run bẹ̀ ẹ́, má kó sórí platform mi mọ́. Ogún ọmọdé tàbí ogún àgbàlagbà tàbí ogún èèyàn, wọn ò lè ṣeré fún 20 ọdún o. Ẹ máa wò kankan, ẹ jẹ́ tún play lè fún yín kẹ́ lè mọ̀ pé mi ò parọ́ tí mo sọ fún pé jálá ọkọ. Ṣẹ́yìn náà ti wá rí báyìí, ṣe rí pé àparọ́ fún yín? Ó ní anybody tó bá ti tako, anybody ló pé o, tó bá ti tako ṣẹ̀ríà, kọ́ mu kọ́ nùnà kọ́ fẹ́ pa, tó bá possible gan kọ́ pa, kọ́ nà tiẹ̀ bàjẹ́. Tó bá tako ṣẹ̀ríà tàbí tó tako ẹ̀sìn àwọn, àwọn máa gbé kọ́ nùnà kọ́ nùnà tí ó ń pàṣẹ fún àwọn ọmọ ènìyàn o. And this is not the first time. I think it's high time the governor of Osun State do something about this nuisance, do something about this olórí burúkú adójútìní. Ó fi ilẹ̀ bìrálẹ̀, ó wá ń dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá. Wọ́n ṣépè fún ẹni, èdè mú ẹni. Ó rò pé ó lè fi gbowó trend dey play. Ó fẹ́ bà tira ẹ jẹ́, ó tẹ̀ tí ń ba tira ẹ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tó mọ̀ yá. Èló lọ fún ẹ tó ń ṣe bí ọmọ, tó ń ṣe bí ọmọ ojú ìrọ̀ láyé? Èló lọ fún ẹ? Ẹ má gbàgbé, mo sọ̀rọ̀ kan tí mo ní a gbọ́ lórí àwọn èèyàn wa tó máa ń sábà fún wa ní confirm information. Now, a gbọ́ pé àwọn Fúlàní Kàbà, wọ́n ti kó US$60 million. Wọ́n ní wọ́n ná US$35 million sí north, wọ́n ná 25 sílẹ̀ Yorùbá. Ìjẹ́pọ̀ mi ìsọ pé bí abẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ṣé kò fẹ́ máa dàbí pé olórí burúkú Mufti wà ní àwọn tí wọ́n sponsor ní South West? Ṣé kò fẹ́ jọ bẹ́ẹ̀? Kò tẹ́ ṣe kò fẹ́ jọ bẹ́ẹ̀, a lè sọ pé bẹ́ẹ̀ gan ni, torí báwo lèèyàn ṣe máa wà tákọ̀ máa ronú out of sense, out of the box, tó yẹ kí gbogbo nǹkan tó máa ń sọ ní tiẹ̀, upside down ló máa ń wà.